Aláròye máa wí o.
Èyí ni bí ọwọ́ ọlọ́pàá ṣe tẹ àwọn ajínigbé méjì londo. Àwọn afurasí méjì lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ lórí ọ̀kan-ò-jọ̀kan ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kejì ọdún 2026. Àbáyọ̀mí ní ìgbésẹ̀ akin yìí làwọn gbé lẹ́yìn táwọn májẹ̀ẹ́kẹ́tì ẹni òdì kan wá ta àwọn lólobó lórí ibi táwọn afurasí náà máa fi ń ṣe ibùba. Ó ní ìlànà ẹ̀rọ ìgbàlódé làwọn lò tọ́wọ́ fi padà tẹ àwọn méjèèjì, ìyẹn Abubakar Sindiku, ẹni ọdún 25, àti Oliver Okoh, ọmọ ọdún 35, lágbègbè Sango, èyí tó wà lójú ọ̀nà Adó-Èkìtì àti Ìlàdó níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Ó fi kún un pé ìwádìí tí àwọn ṣe lórí àwọn afurasí méjèèjì lẹ́yìn tọ́wọ́ tẹ̀ wọ́n fi hàn kedere pé lóòótọ́ ni wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ikọ̀ ajínigbé tó ń ṣọṣẹ́ káàkiri agbègbè Àkúrẹ́. Wọ́n ní báwọn afurasí ọ̀hún ṣe ń jí àwọn èèyàn gbé ni wọ́n tún ń ṣe agbódegbà fáwọn ajínigbé nípa pípèsè oúnjẹ àtàwọn ohun èèlò tó ń ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ibi tí wọ́n yàn láàyò. Wọ́n ní àwọn ọ̀kadà àtàwọn nǹkan míì tí wọ́n ń lò, èyí tí àwọn ká mọ́ wọn lọ́wọ́, làwọn ti gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀rí láti bá wọn fi ṣe ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá parí. Agbẹnusọ àwọn ọlọ́pàá ọ̀hún ní ìwádìí àwọn ṣì ń tẹ̀síwájú nítorí ó di dandan kí àwọn mú àwọn ẹlẹgbẹ́ wọn yòókù kí gbogbo wọn lè wáá fojú winá òfin papọ̀. Ká má gbàgbé pé alẹ́ ọjọ́ Etí Fúrádìe tó kọjá yìí làwọn agbébọn kan tún lọ́ọ́ dènà de tọkọ-taya kan nílé wọn tó wà ní ìlú Àbò ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́, tí wọ́n sì jí àwọn méjèèjì gbé lọ títí di àsìkò yìí, níbi táwọn ajínigbé ọ̀hún ti ń yìnbọn káàkiri agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé láti lè dẹ́rù ba àwọn èèyàn ní ìbọn ti bá ọkùnrin kan tó jókòó síwájú ilé rẹ̀ jẹ́jẹ́, tó sì tibẹ̀ dèrò ilé ìwòsàn látìgbà náà. Ọjọ́ kejì tí wọ́n jí àwọn èèyàn ọ̀hún gbé làwọn jàǹdùkú ọ̀hún kàn sí àwọn mọ̀lẹ́bí wọn láti béèrè fún 80 mílíọ̀nù náírà bíi owó ìtúsílẹ̀ wọn. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.